Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Yo, we be fighting, we no sleeping every day. Yo, you the rhino, we the hustle, fight again. No pain, no gain, no. Baba lókè fèrè síṣẹ́ ọ̀hún. Lọ́lọ́jà mi jẹ́ èrè o. Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi kí èmi. Èrè. Èrè. Ire olókun, ire ọlọ́sà. Ire gúúsù, ire àríwá, kó wá mi wá. Yo, you the rhino, we the hustle, fight again. No pain, no gain, no. Baba lókè fèrè síṣẹ́ ọ̀hún. Lọ́lọ́jà mi jẹ́ èrè o.
Dákẹ́mbẹ̀, ṣé wọ ìmọ̀ ẹgbẹ́ ìlú fún kọ́mọ náà tún fún ọ àtàsàlà ìlú ẹ àti àsáwọ́tẹ̀fà ẹ lẹ́yìn ni.
Jẹ́ kí jẹ́ kó yí ẹ gbogbo tó ní lórí ilẹ̀ yìí lásán ojú 2 minutes lọ, 2 minutes. Bẹ́ẹ̀ ni, jẹ́ kó yí ẹ bẹ́ẹ̀.
Wọ́n sọ fún ẹ pé 2 minutes ló ní lórí ìpẹ́ olórẹ́rìn ṣàgbọ́n ti kúrò níwọ̀n ni àṣàlà ìlú ẹ wọ́n fi iná sìgá tẹ̀ ẹ́ lójú sí i.
Ẹ̀wọ̀ yìí guys, ẹ ti máa ń dọ̀ náà. Ẹ ti máa ń ṣeré pẹ̀lú bọ̀bọ̀ yìí náà. Ẹ jẹ́ kó máa fuck pẹ̀lú street. Ṣé street ò lè fuck you up ni?
Ológbòjò ni bàbá yìí. Eégún tó máa jọ́ bí lẹ́bẹ̀ẹ́ ọtí sí. Àwọn ìdílé lórúkọ tẹ́ ẹ pé náà. Wọ́n kiri lórúkọ tẹ́ ẹ pé òrùn. Awọ̀lú mọ̀tẹ́ lórúkọ tí wọ́n ń pe omi. A ò gbọ́dọ̀ mọ̀tẹ́ lórúkọ tí wọ́n ń pe ilẹ̀. Afẹ́fẹ́ lẹ́lẹ̀ lórúkọ tí wọ́n ń pe kú. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ lórúkọ tí wọ́n ń pe àrùn. Àtàfẹ́fẹ́ lẹ́lẹ̀ tí wọ́n ń pe kú. Àtẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí wọ́n ń pe àrùn. Méjèèjì ọmọ ìjì ni wọ́n ń ṣe. Ìjì ooo! Ṣé mi ò sọ fún yín? Kò ṣeéṣe kó ṣe gbogbo yín lẹ́nu. Ọ̀pàpà kó pa òun yín náà. Ẹ̀mú mú kó mú yín níyẹn lọ. Èmi ni ikú tí ń pakújẹ. Èmi gọ́gọ́ làrùn tí ń gbẹ̀ nídè. Èmi ní kútọ́ ní ọmọ odù yẹrẹ. Èyí tó gbapá ajá tó fi fún pakéré. Mo tún ti gbapá ajá òun lẹ́nu, mo tún ti fún pakéré.
Dá fún àwọn tó rán wa.
For the peaceful life, we get a peaceful life. When we talk about business, we must do it with faithfulness. We must do it with confidence. We must do it with humbleness. We must try to be loyal. Ọjà, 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 ọjà. Ìṣòwò ní jèrè. Ọjà, ọmọ mèrè, àmójú, àmójú, àmójú. Ọjà ni mo rà, ọjà ni mo tà, owó ni kí n fi pa, èrè ni kí n fi jẹ, àtèrè àtọ́jú owó. Ọjà ni mo rà, àtèrè àtọ́jú owó.
Ṣé ẹ̀gbọ́n ni? Ṣé kò sí yàn ní mọ́tò ni? Ẹ máa wùwà nǹkan tó da nílùú ìlú ìnà. Ẹ wò tí junction lè wá park sí ìgbà àwọn tó ń bọ̀ báyìí tó ń bọ̀ báwọn ṣe fẹ́ kọjá. Ìwà kọ́lẹ̀ ń wí ìnà ọ̀hún. Kí ló fọ́ nínú nǹkan tí mo sọ? Ṣé nǹkan tẹ́ ẹ ṣe ṣó bójú mu ni? Ah, ọmọ ìyá mi, má ṣe bẹ́ẹ̀. Jọ, mi mọ̀, mi mọ̀, mi mọ̀. Jọ.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ní wájà ètò polówó àmọ́. Ẹ̀yin lẹ́ tọ́jà ètò rán wọn pé kán lọ gbọ́jà. Ọ̀dàlẹ̀ onílé méjì, ilẹ̀ pẹpẹ, ilẹ̀ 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 nílé ọ̀dàlẹ̀, ilẹ̀ nílé ọ̀dàlẹ̀. Ẹni ò mọ̀ bá ló mọ̀ bá.
Ẹ fi ọkàn yín balẹ̀. Gẹ́gẹ́ bí náà ṣe ti mọ̀ wípé White kò ṣe àṣetì rí. Ẹ wò ó, ẹ fi ọkàn yín balẹ̀. Iṣẹ́ tẹ bá gbé wá fún White, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé clean job ló máa jẹ́. Àwọn ò ṣe iṣẹ́ rádaràda rẹ̀, kì í ṣàṣetì. Kò yé yín bẹ́ẹ̀ yẹn.
Kò pé kí bí èmi náà doubt àbẹ̀rù ń bà mí. Ó kò jẹ́ pé ṣe mọ̀ pé owó tó involve lórí nǹkan tá à ń sọ yìí kò ṣe owó kékeré. So èmi náà fẹ́ máa ní èrò ọkàn tí báwo lọ́wájú, ó yẹ kí tí kò padà sẹ́yìn. So kó má bàa sí fọkàn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwa kì í rírà tí ò lọ́mọ ni, so gbogbo iṣẹ́ tó bá gbé wá fáwa ń bí báyìí is done. Ẹ gbà bẹ́ẹ̀.
Ṣẹ́ẹ̀rì, gbogbo iṣẹ́ táwa bá ti ṣe, confam job ni. Ẹ má worry, ṣẹ gbọ́, a máa ṣe bó bá ṣe yẹ. Guess, let's go.
Mo fọwọ́ mú gbà wọn gẹ́gẹ́ tó yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n náà pàtí ṣe many business sẹ́yìn, ó dẹ̀ mú báwọn kan ti ṣe rí. Ó dẹ̀ mọ̀rọ̀ owó tó wà lórí ilé, ó yẹ kí n ní doubt.
Ẹ má ra mi kàn lórí àwọn ilé, ẹ má fúnra yín lápá tẹ̀sán. Ayé wà lábẹ́ ọ̀run, ó máa dán. Ọlọ́run ó máa dán bàbá.
Let's go.
Kò ṣeré.
For the peaceful life, get a peaceful life.
Inú mi dùn gidi gan. Wọ́n sọ pé tẹ́gbọ́n ẹni bá jó orí ni orí aya tó kún ẹ inú dúdùn dẹ̀ ló mórí yíyá wá. Ẹ mo like irú ẹ outing tẹ lọ yìí. Ẹ jáde, you play smart and ẹ dẹ̀ bá mi gbọ́jà mi wálé. That's a well done job. Ẹ Iyọ̀, you still need to learn more. Though you are learning process ló wà o, but máa wo àwọn sínú ẹ̀, máa wo àwọn tó ti wà nínú game yìí ti pẹ́. You learn from them. Ó jẹ́ ìsọ kankan fún ẹ. Sórí ìdí cocaine náà bí mi sí, ìdí cocaine yìí ni mo dàgbà sí. Mo dẹ̀ mọ̀ pé ikú cocaine máa kú. So mo mọ̀ pé one day, one day ó máa ṣẹlẹ̀, but kó tó ṣẹlẹ̀ lẹ́gbọ̀n yá pẹ́mẹ́.
Boss, I trust you, I trust you, I trust you.
I don't joke with my money. O gbọ́dọ̀ ṣí brain ẹ lẹ̀, iṣẹ́ ọpọlọ ni. Kí làwọn ò ti fojú fín? Ìbọn wo náà tí ì nà sí wa rí? Ìbọn wo làwa náà tí ì nà sí yàn rí? Tó bá wake up, wá kúkú bíbá o. And that's just the truth. This call for celebration. Nǹkan tí màá wá ṣe fún yín sí, because èmi náà gbọ́dọ̀ múnú yín dùn. Ẹ ti wó.
Boss.
No problem, no problem. Màá transfer àwọn owó kan sínú àkáǹtì yín. Kẹ́ ẹ náà lọ sílé ijó, kẹ́ ẹ lọ bí.
Boss, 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 boss.
Ẹ wo, tí bá ti ń rí ẹ lẹ́yìn mi, ọkàn mi máa ń balẹ̀.
Boss, Ọlọ́run, tí bá ti rí yín, after you, after you, after you na you. Boss, Ọlọ́run, ọmọ ṣe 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 ni ẹ, bóyá máa ń ṣe nìyẹn. Ọ̀gá, wọ́n ni máa sùn, máa jọba lọ lórí wa náà, Ọlọ́run.
Ẹni ò mọ̀ bá ló mọ̀ bá ṣeré.
Sórí àti òjò àtàlù, wọ́n ti sọ pé kó fọkàn ẹ balẹ̀, kó máa rọ́jẹ̀ ẹ̀. Mi ò ṣe yàn bẹ́ẹ̀. Tí n bá ti promise yàn, mo máa máa fún mi ṣe. Wọ́n máa rọ́jẹ̀, wọ́n ló kàn yọ ẹ lẹ́nu. Okay. Ẹ sanwó wọlé. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátá ló yé mi, alájà. Ọkọ̀ yẹn máa dé títí 2 months time. Alájà, ẹ lè rí iye tẹ̀sán yẹn gbà. Bẹ́ẹ̀ Brazilian white ni. Of course, a máa fún yín náà. Ah, kí làlájà ń sọ yìí? Pákó márùn-ún bíi ti báwo? Ẹ mọ iye tí pákó kan jẹ́ ni. Ah, no, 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 no. Dọ́là tí wọ́n, gbogbo ẹrù tá à ń sọ yìí náà ti gbówó lórí. Tó bá dé la ṣẹ̀ máa mọ iye tá a máa tà. Bọ̀ ẹ má jẹ́ kí n tàn yín. Ẹ lè rí ju pákó méjì lọ, alájà. Ọ̀dà, ẹ wò, ẹ wá rí mi nílé ká jọ sọ̀rọ̀. Ẹ wá rí mi nílé, alájà, ẹ wá rí mi, please. Ṣé ti gbọ́? Ẹ Bado.
Boss.
Dolly.
Yes, boss.
Lion.
Boss.
Inú mi ò dùn sí yín. I'm not happy with you guys. Mo gbé ọjà fún yín. Mo fún yín ní instruction. Báyìí lẹ ṣe máa distribute. Ẹ dẹ̀ wá lọ ṣe ìfẹ́ nu yín. Because to me, ìfẹ́ nu yín lẹ ṣe. Ìgbà tí mo gbọ́jà fún yín, mo ní kẹ́ fún gbogbo àwọn customers wa ní pákó kọ̀ọ̀kan. Why tẹ́ fi wá fún IK ní pákó méjì? Ọjà yẹn ò wá kárí sí o. Ó jẹ́ aláàjì kan náà tán sọ pé fún ní pákó méjì. Ọjà yẹn ò kárí sí. Àwọn tí wọn ò rọ́jà gbà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yọ èmi lẹ́nu lórí fóònù. It's wrong. It's wrong. Ṣẹ́nu mi ń rùn ní, ṣé mi ò táṣẹ pa ni? I don't understand. I don't understand. Reason tẹ́ máa fi ṣèfẹ́ tinú yín. Ado.
Boss.
Are you with me?
Sure.
Now, mélòó lọjà tó kù lọ́wọ́ yín?
Gbogbo ọjà tó kù lè ju bí 17 pákó lọ mọ́.
Ọjà ṣì pọ̀ store. Ẹ ṣáà ti ta gbogbo brown mẹ́ta.
Yes, boss.
It's alright. Ẹ má worry. Màá sọ bẹ́ẹ̀ ṣe máa distribute tó kù. Ẹ ti gbọ́.
Yes, sir.
Now,
Ṣebí wọ́n ló pè mí tó ọlọ́ọ̀ bá ń ríṣẹ́? Dákun jọ, níjò la fẹ́ pinlẹ̀ wèrè dà.
Tí mò ń jókòó tí mò ń fìdí lálẹ́ tẹ̀bí ń pa mí nínú ilé tẹ̀bí ń pa mí wọ́n lọ́nà onímúra tí mò ń mú ọ̀dà bóyá tó ti ń múra mí nísìn tó tún yẹ kẹ́bi ọmọ ọpẹlẹ ni ọ̀ torí kò kúrẹ̀ yé mọ́ gan.
Àwọn èpè wẹ̀pè wo, mo ti bẹ́ẹ̀ ríṣẹ́. Mo ti ríṣẹ́. Bó bá ti di ìwò báyọ̀ la ṣíwá nílé kí mo lọ síbi iṣẹ́. Ṣùgbọ́n àwọn èpè, má gbàgbé ọ̀rọ̀ àjọsọ o. Ọ̀rọ̀ àjọsọ, ṣé o ti rántí?
Tó o fẹ́ gbọ́ àwọn ibi táwọn ọmọ tí a náà ó dùn só ti yí ọba ń ìwọ fi ọkàn balẹ̀ nítorí tí bá iṣẹ́ tí sì tètè dé bí láàárọ̀ ọ̀la fọkàn balẹ̀ sórí tí bá ti wá bọ̀ lọ́la ọtí kó pàtàkàrà mi.
Kí lè ṣe bíbẹ̀ tó máa sákiri ẹ̀gbọ́n ògiri tí mi ti wá ń kiri gbogbo inú ọgbà? Ṣé ibi tó gbà yín sí nìyá máa ń kiri bí òkú tí òjò gbà sọ? Ṣé ló sun yín àbáyé ló sun yín?
Ọ̀run ló sùn.
Ọ̀run.
Ẹ ṣọ́ ara ẹ lónìí, ṣé wọ́n lọ gbà síṣẹ́?
Ṣé mi mo gbà yín síṣẹ́?
Ṣé wọ́n lọ gbà síṣẹ́?
Sínú yín mo jẹ́, mo á ń gbọ́, màá bẹ́ẹ̀ wá ṣẹ́ o, màá bẹ́ẹ̀ wá ṣẹ́ o. Ṣé mọ̀ kọ́ táyà la fi gbà yín síbi ni? Èmi ò náà wá kọ́sítọ́mà. Ẹ máa mi bọ̀.
Olórí burúkú, olórí ibú pátápátá ní gbàgbélé o. Ah, wọ́n ti sọmọ gbà sí ilé. Ah, ó bú mi o, wọ́n máa fún wọlé o. Ah, omi ọ̀hún sọ àyà wọ́n fi gbà mí síṣẹ́.
For the peaceful life, we got a peaceful life. When we talk about business, we must do it with faithfulness. We must do it with confidence. We must do it with hunger. We must try to be loyal. Ọjà, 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 ọjà.
Ọjà white ló wà lọ́wọ́ yìí.
Yes, sir.
And I want you guys to deliver the message perfect.
No problem, sir.
Is that taken?
Yes, sir.
As you know, ọjà ẹgbẹ́ kálọ́ àlọ́ tẹ́ náà dé mọ́. And let me just advise you all. You know done. Ẹ̀mú kan dán lè ṣe. Dán lọ fọjà ẹ̀ ṣe rẹ̀. Business lọ́jà títí ẹ̀. Ẹ má fọkọ̀. Ẹnikẹ́ni tó bá fọkọ̀ fún mi, àwa fúnra táwa mi.
Boss, ẹ ti mọ̀ wá lánàá kó tó dé ni. We always do clean job without traces. A dẹ̀ máa ń gbà pé wálé. Just count on us.
I trust you. Bó ṣe sọ yẹn náà dá. Àmọ́ ẹ deliver ọjà àbí ẹ ò tiẹ̀ ọjà deliver. Kò ṣe pé bóyá ó necessary lọ títí. Owó tẹ fẹ́ gbé wálé fáwa táwa náà máa gbé fún tán ló ṣe kókó sí àwọn ẹ̀ta tẹ wọ́n. Ẹ wá tó wá fẹ́ gbọ́. Láti má gbọ́ jáde ibi tẹ́ ń lọ, ìṣòro náà ló tún máa padà jẹ́ o. Léyìí tó túmọ̀ sí wípé ó ṣe kókó kẹ́ ẹ padà deliver ọjà yẹn náà. Torí láì deliver ẹ̀, dán máa padà tún mọ̀ náà ni. Ẹ̀yin náà mọ̀ wípé etí ọba ń lé, etí ọba lóko, èèyàn ló jẹ́ bẹ́ẹ̀ o. Dán gbọ̀ngàn lẹ́yìn mi rò pé wọ́n pè bẹ́ẹ̀. Fún ìdílé, ẹ má jẹ́ ká rí traces, as in, ẹ má jẹ́ ká rí fuck up kankan nínú kankan. Am I clear?
Yes, sir. Kò sí fucking boss.
All right, do your movement now.
Yo, we be fighting, we no sleeping every day. Yo, you the rhino, we the hustle, fight again. No pain, no gain, no. Baba lókè fèrè sí iṣẹ́ mi. Lọ́lọ́jà mi jẹ́ èrè o. Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi kí olóyè mi. Èrè. Polo, polo,
Bá yóò mọ̀ wẹ̀, ó ń bá wọn díje òun ẹ̀ lódò. Kò kún mọ́ ní òṣàwò tó lọ ń bá wọn bọ̀ pa. Ṣùgbọ́n èmi kú tán lé ọmọ odù yẹrẹ. Ah, iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ yìí, ó mojú mi, mo mojú ẹ̀. Mi dẹ̀ ní fẹ́ bojú ẹ̀ jẹ́. Òun náà kì í bojú mi jẹ́ ló ṣe fún mi lóúnjẹ òòjọ́ mi. Ẹ má jáyà. Gbogbo bí tẹ́ sọ̀rọ̀ dé pátápátá ló yé mi. Ṣe rí nínú dictionary, impossibility ò sí mbẹ̀. Lọ́dọ̀ mi, èyí ò kí ń tí ẹsẹ̀ bodò kọ́ ní ìfà àbí kó tún máa ké lọ́rọ̀ tútù. Ẹ kò sẹ́ni tí wọ́n sọ fún, kò sẹ́ni tí wọ́n bà lórúkọ jẹ́ tí wọ́n bá ti rí pé ẹni yìí ṣe nǹkan rere. Ẹ bá mi dòwò pọ̀ kẹjẹrè. Èmi ò ní tajà fún yàn kí ní káwọn boys mi lọ cross ẹ lọ́nà láéláé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, mo ní ọjà tó worth ₦60 million tá a bá fẹ́ máa tà fún yín. Èmi náà mọ̀ pé ₦20 million owó ni, ṣùgbọ́n èmi ò kì í ṣe jọ́mọ ṣòwò kó má jẹ́ òkú délé. Ẹ fọkàn yín balẹ̀. Mo lájọ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹni tó bá dalẹ̀ kó pa. Àṣọ ọmọ àgbà tí ẹlẹ́yìn náà lẹ wá ń dọ́gbọ́n ṣẹ́rí ibi tẹ́ dárúkọ gbogbo ẹ̀, ẹ máa mímí náà débẹ̀. Ok, màá forward account number mi sí.
Yo, we be fighting, we no sleeping every day. Yo, you the rhino, we the hustle, fight again. No pain, no gain, no. Baba lókè fèrè sí iṣẹ́ mi. Lọ́lọ́jà mi jẹ́. Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi kí èmi. Ire olókùn, ire ọlọ́sà, ire gúúsù, ire àríwá, kó wá mi wá. Ló dàrú, àlùkò lóṣù. Lékeleke ló ní ṣẹ́ṣẹ́ pọ̀. Lọ́lọ́jà mi jẹ́, lọ́lọ́jà mi jẹ́, lọ́lọ́jà mi jẹ́. Èrò tí yóò jẹ́jẹ́, ẹ bá mi kì í. Ire o, What goes around shall comes around. Àṣesílẹ̀, àṣesílẹ̀ làwọn wá wá. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ onídàálẹ̀, ọ̀dàlẹ̀ onídàálẹ̀, ọ̀dàlẹ̀ onídàálẹ̀ ooo.
Hello, ma. Yes, ma. Ti set, ma. All right, ma. All right, ma. Okay. Yes, ma.
Alpha now.
Ọ̀dàlẹ̀ onílé méjì, ilẹ̀ pẹpẹ, ilẹ̀, ilẹ̀, ilẹ̀ nílé ọ̀dàlẹ̀, ilẹ̀ nílé ọ̀dàlẹ̀. Ẹni ò mọ̀ bá ló mọ̀ bá ṣeré ẹkùn ẹkùn ẹkùn.
Bullshit! Èmi kọ́ ló ń bá sọ yẹn. Look here, èmi kọ́ ló ń bá sọ yẹn. Ṣé kí ni? You are mad. Kí ni mo sọ? You are mad. Look here, Padà wá, I'm giving you 48 hours to bring my market. Yes! Ikú lè rí ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ikú ni èrè ẹ̀ṣẹ̀ fún gbogbo yín. Ẹ make sure pé tẹ bá máa wọnú ilé yìí wá, ẹ gbé ọjà mi dání. Are you with me? Don't tell me what is not. Don't tell, I don't want to hear anything from you. Get out of my phone. George. Ah. Ṣé lè máa dì ní? Ọjà ti tèmi. Okay. No problem. Now, listen and listen good. Ọjà mi ò kí ń sọnù. Mission tí mo rán yín wípé kẹ́ lọ ṣe, ẹ gbọ́dọ̀ ṣe satisfactorily. Look here. Ẹni tí ọjà mi bá gba wájú ẹ̀ kọjá tí ò gbé wá bá mi nínú léyìí, ikú lè rí ẹ̀ṣẹ̀. You know me very well. Listen to me. I don't joke with my money. Ṣé mo kọ́ lẹ́jẹ̀? Am I making sense?
Yes, sir. Yes, sir.
Am I making sense to you?
Yes.
Sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. Ọmọ kọ́ lẹ́jẹ̀. Don't play with my goods. Don't play with my goods. I don't joke with my money. Ẹ má jẹ́ kí n repeat ara mi. Now, ọjà kan máa gbà wájú yín kọjá láìpẹ́. Mi ò mọ bẹ́ ṣe fẹ́ ṣe o. Mi ò mọ ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà. But ẹ gbọ́dọ̀ gbé ọjà mi wá bá mi níbí. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé dúdú ò kì í ṣe funfun. Ẹni tí ò mọba ló ń fọba ṣeré o. This is my kingdom. Iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ tó ládùn ni. Ó pọn dandan wá fún mi pé ẹ fi lé ọmọ yín lọ́wọ́. Huh? Huh? Cannot wait.
All right, sir. Thank you, sir.
Ẹni ò mọ̀ bá ló ń fọba ṣeré. Ẹkùn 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 mi. Ẹni ò máa ta ló ń fọta ẹni jó. Ẹkùn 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 mi. Ikú ni mí, mi ò ṣẹ̀dá mú ṣeré. Ẹ̀jẹ̀ lójú.
Any problem?
No problem, sir. Everything is set, sir.
What is that?
Exactly, sir.
Ikú lè rẹ̀ ṣẹ̀jẹ̀ lójú ẹ̀jẹ̀ lójú olóró. I no dey play with my money. I no dey play with my, no play with my goods, no play with my looks. What goes around shall comes around. Àṣesílẹ̀, àṣesílẹ̀ làwọn ọ̀dàlẹ̀ balẹ̀.
Ah, kò rí bó ṣe rò. No, no, not at all. Not at all. Kò rí bó ṣe rò. Ọlọ́run. Oh, exactly. Yeah. Oh, no, no. But ó mọ kankan wọ́n ti ní gan kún báyìí. Ọdún mi lè parọ́ fún ẹ. Exactly. Wọ́n náà mọ̀ nǹkan tí country ń sọ, the country is somehow now, but ká máa dúpẹ́, ó yẹ ká máa dúpẹ́. No, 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 no. You do me a favour, do me a favour. Send the details ẹ sí mi. Exactly. Mi ò ní ní láti bá ẹ pè ẹ́ mọ́ mi ní pè rárá. I will just send straight to your account. Wàá gba ìrẹ́ mi.
Ẹ ṣé ilé ló wà? Ẹ mi ìfẹ́ sọ tí ìrẹ́ kí n sọ ni ó ti yẹ. Ọmọ tí bí ẹ ṣe tó gbé lọ sí hòtẹ́ẹ̀ sábà. Ó dé, wọ́n á jọ fi wá kó náà ni lágbára Ọlọ́run. Ó ṣe. Wá gba ìtẹ́.
Kí ló kù lórí ọ̀rọ̀ white? Kí ló kù pé next step tá lè ṣe?
Ṣọ́rọ̀ woman yẹn, woman yẹn fún ẹ, ó fún ẹ gangan, ó ní security tó tight. Woman yẹn fún ẹ bad.
Èmi kan máa pé dán ló wà ẹ̀. Dán ọ̀gá ṣe ni, ó dẹ̀ mọ̀ ṣe. Bọ̀ kò sẹ́ńtọ́ náà dá tọ́lọ́wọ́ lè
Ìyẹn ṣọ́.
mi sẹ́, àwọn àgbàdo
Yóò mọ̀ pé tí wọ́n ti dọ́dọ̀ ẹ̀ náà, gbogbo wàhálà tí mo bá ní láti bá mi find solutions.
àwọn yanjú ẹ̀ Ọlọ́run máa yanjú.
Sí sí wàhálà.
Iyọ̀. White.
Láti bọ̀.
That bill question ló
Kí lẹ fẹ́?
White. That place part. A ní iṣu pẹ̀lú ẹ̀, ọjà owó ẹ̀ làwọn gbà.
Bẹ́ẹ̀ni.
Ọjà ọwọ́ mi lẹ fẹ́ wá gbà. Ọjà ọwọ́ mi lẹ
Ṣé white ó kí ló bilẹ̀ jọ? Ah.
You are a good girl. Take care of yourself.
Rárá, pariwo mọ́ mi náà, ṣé o mọ ẹni tó ń bá sọ̀rọ̀?
What goes around shall comes around. Àṣesílẹ̀, àṣesílẹ̀
Wọ́n gba ọjà padà lọ́wọ́ ẹ̀.
Ọ̀dàlẹ̀ Ọ̀dàlẹ̀ onídàálẹ̀, ọ̀dàlẹ̀ onídàálẹ̀, ọ̀dàlẹ̀ onídàálẹ̀.
Àwọn ló dánrò nǹkan bẹ́ẹ̀? Àwọn wo ló wá dánrò nǹkan bẹ́ẹ̀ wò? Ṣé kí anybody mọ̀ pé ó fẹ́ wá rọjà ni?
Ẹ̀tọ́ rán wọn pé kán lọ gbọ́jà.
Anyway, look here, àwọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ títí wa. Títí wa ní pé ká tajà fún yàn, ó dẹ̀ sanwó àti gbowó àti ti gbọ́jà fún ẹ̀, so àwọn ò ń ṣe nǹkan bẹ́ẹ̀ bí. Bóyá, I don't know, bóyá náà ará yín lọ́hùn yẹn, not our side. Àní kì í ṣe bí. Don't tell me that. Ah! Báwo ṣe máa tajà fún ẹ tó tún máa gbà padà lọ́wọ́ ẹ̀? What rubbish! Kó o lórí fóònù fún mi, my friend. Ah.
Mo lérò pé gbogbo yín lẹ mọ reasons tẹ́ fi wà níbí.
Yes, sir.
I believe every one of you have gone through vigorous training.
Yes, sir.
Torí pé
Yes, sir.
A dẹ̀ tún mọ̀ kankan nípa Don pé àtowó àtọjà Don kì í ṣe kíni.
Kò fi ṣe.
Ọmọkọ́mọ tó bá gbé ọjà jáde, kí ló yẹ kó tẹ̀lé wálé?
Owó.
As una don hear, ọ̀rẹ́ tí ń gbọ́ láti Yorùbá dey talk, wọ́n sọ̀rọ̀ nípa lójú. Wọ́n ní bí iṣẹ́ ò bá pẹ́.
Ẹni kò kí pẹ́ṣẹ́. Iṣẹ́ àtíkè, iṣẹ́ tiwa. Ẹni tí ò bá ṣiṣẹ́ déédéé ńkọ́? Ó máa jalè.
God bless you. Ẹ ní jalè.
Àṣẹ.
Mo ní àní jalè.
Àṣẹ.
Ṣé tó máa jalè nínú torí iṣẹ́ ò lè dá o.
Don bí ti bá o, Becky, why you dey talk like this? Ah ah, Don ò lè ṣe irúṣẹ́ yẹn rẹ̀. Ah, kò lè ṣe náà.
Ṣe na bọ́lẹ̀ ń bẹ̀ náà. Gbọ́ nǹkan tí Becky ń sọ. Iṣẹ́ wo lè ṣẹ̀yìn Don now? Na today we don dey for this game, no be today na e don tey.
Ọ̀gbẹ́ni, kò lè ṣerú ẹ̀ jàre. Ah.
Ṣé yóò mọ̀ pé dirty game ni Don máa ṣe?
Ẹ̀yin babe, gbogbo yín tẹ̀ ń pariwo Don. So to me, kò ṣe Don. Ikú ni mo suspect. Ṣé mo ní pé ìyá òkè rajà níbi méjì ju ọ̀dọ̀ ikú lọ? So Don ò lè ṣe irúṣẹ́ yẹn mẹ́.
Babe, I follow you. Ẹ má stress ara yín. Ọmọ yín tó yà máa fún. Àti kú àti Don. Don gangan ló ṣiṣẹ́ yẹn. Ṣòye yín, ẹ má stress ara yín. Ṣebí mi àti White la gbọ́jà lọ. Báwọn ọlọ́pàá yẹn ṣe dé báyìí, Mike lọ́dọ̀ Don.
Irọ́ ni o, Don kẹ̀.
So Don ló máa ṣiṣẹ́ yẹn. Ṣòye yín? Yes.
Kiss bá mi máa ṣe. Ṣó wọ̀ mí?
Ọmọ ojú yẹrẹ. Èmi kò tí kò gbọdọ̀ pa. Èmi gbogbo làrùn táwọn gbọdọ̀ gbòdì. Ẹ̀sọ́ ikú tó ń pa kú jẹ. I kill anybody. Ẹ̀yin ọjọ́, ẹ má bínú pé ó dá yín dúró.
Ọmọ yìí la mú, a dẹ̀ bá ọjà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ dárúkọ yín. Orúkọ yín tá a gbọ́.
A ṣe ní ká wá confirm.
Tí ọjà lórúkọ ẹ̀, ó rò pé òun ti jà. Ṣé mọ̀ pé ibi tó bá yẹ ká bá ọgbọ́n tá a bá ti bá gọ̀ bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò síbi tí ọwọ́ ò ti lè tẹ̀. Àmì yẹ kó rí bẹ́ẹ̀. No, ẹ má mọ̀ àwọn tó máa bá mi. Ẹ ẹ̀gbọ́n mi, àbò bá mi fún ọmọ ọlọ́pàá yìí. Dídé. Àní àpò. Ẹ máa gbádùn ara yín. Àmì ìyá àjẹyìn.
Don.
Good day, sir.
How are you?
Fine, thank you, sir.
Oh, you can say I have a visitor.
Sir, I'm through with the estimate you asked me to, sir.
Okay. Ó dẹ̀ dẹ́ lójú pé gbogbo nǹkan tí a ní ìdènà lè ló kọ sínú estimate ẹ̀.
Exactly, sir.
Look here, mi ò fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tó máa sọ fún mi pé kò sínú ilé yìí. Either ọṣẹ ni o, Dettol ni o, oúnjẹ kan ni o, nǹkan, everything tá a need nínú ilé, make sure pé o kọ sínú paper well.
Okay, sir.
Hmm?
Yes, sir.
Okay. For now, you can see I have a visitor.
Yes.
So tí n bá ṣe tán pẹ̀lú ẹ̀, àwa bẹ̀.
Sir, do you care for anything?
No, when I'm ready, I'll call you.
Okay. Thanks, sir.
Okay, call him along.
Okay.
And for now, I don't want to see anybody in this sitting room.
Okay, sir.
So,
Yeah. John, the other time tí a jọ pàdé ní club yẹn, kó tó di pé ẹ̀yin five lọ wá sí ọ̀dọ̀ nígbà tí ẹ̀ ń introduce ara yín sí mi, kò kọ́kọ́ yé mi, mo rò pé who is this one? Bó ṣe wà máa mo sọ fún yín yẹn o, for real. But mi lè bẹ dárúkọ Don. Ah! Bàbá, ó kàn rí bẹ́ẹ̀ létí mi straight ni pé ah, this the man tí mo ti máa ń gbọ́ orúkọ ẹ̀ for long. Inú mi wá dùn gan. Ṣẹ́rí, ẹ wá jẹ́ kí n sọ àwọn kan fún yín sá. Ṣẹ́rí, any business, I mean gbogbo business tí èmi pẹ̀lú yín tá bá jọ ń ṣe, mo fẹ́ kẹ́ fọkàn ara yín balẹ̀ pé èmi Kútì mo lè disappoint yín.
Thank God pé Mọ̀ mí kó tó di pé o mọ̀ mí. Èmi náà ni mo wà wájú ẹ̀ yìí tán nínú ìlú tá a wà yìí, àpè méjì, èmi náà náà pè ń dán. Sórí by the time tí n bá ṣe business pẹ̀lú ẹ̀, I'm very sure yìí pé you will be very happy. O máa rẹ́rìn, o máa rẹ́rìn padà sílé ni because I'm a straightforward guy. Mo ń fi funfun pé dúdú, mo dẹ̀ ní fi dúdú pé funfun fún ẹ. But if you disappoint me, my dear, ikú lèrè ẹ̀ṣẹ̀. I don't forgive and I don't forget. So if you want to do business with me, make sure yìí pé everything tó ń ṣe pẹ̀lú mi, you are straight. Make sure yìí pé ò ń fi òótọ́ bá mi lò. If not, o máa rí black colour mi, o máa rí other side mi. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. But tó bá ti wà straight, o máa rẹ́rìn, èmi náà máa rẹ́rìn. You make money and I will make money. Aside from that, I will teach you how to make more money. Are you with me?
Yeah.
I'll be plain to you and I want you to be plain to me. That is my life.
No problem.
Hmm?
It's okay, man.
Okay. Okay, fine.
Thank you, sir.
Okay, no problem. Kó tó máa lọ, mo gbọ́dọ̀ entertain ẹ. What do you care for?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ti jẹ́ kí aṣọ bàtà bá tún dé club. Ká wá farabalẹ̀. Ṣé mo bàtà múra ẹ àkànmúra briefly ká wá tẹ̀ra wá sí rẹpẹtẹ.
Okay, it's all right.
All right, sir. Thank you, sir.
Don, I've been in the game for way too long. I'm not a newbie, but this is my first time working with you. Mo ra ọjà lọ́wọ́ ẹ̀. Mo sanwó. Mo gbọ́jà délé. Ó wá rob me. But I have one question for you, Don.
What is that?
Ṣé o mọ̀ kankan pẹ̀?
White. Ó dùn mí pé o mọ̀ mi. Lọ bèrè mi ìta dáadáa. I'm a straightforward guy.
Are you?
Yes, I'm not a dubious person. Lọ bèrè mi níta. Kan sọ orí èèyàn tí mo jẹ́ fún ẹ. White, look here. Àwọn tẹ́jọ́ ń ṣe business tẹ́lẹ̀, wọ́n lè máa ṣe gbogbo ìwà tí ò da yẹn. But in our place here, we don't do that. Dolly, do we do that?
So, No.
So, in our kingdom here, business is business.
So Don, what you're telling me is you have no idea.
Of course.
Ẹni tó gbọ́jà mi.
Of course.
O mọ̀ kankan pẹ̀.
At all.
Don, o mọ̀ kankan pẹ̀.
At all. Look here. Ó ti sanwó fún mi. Mo ti gbọ́jà fún ẹ. Why? Tí màá tún wá sọ pé kán wá rob ọjà yẹn lọ́wọ́ ẹ̀.
You tell me.
No, I don't do that.
Okay.
I don't do that.
So Don, what you're saying is, o mọ̀ kankan pẹ̀.
Of course. I know nothing about that.
Don, wọ́n sọ fún mi pé o mọ̀ kankan pẹ̀.
Mi ò mọ kankan nípa ẹ̀.
Tó bá ní pé wọ́n ò mọ̀ kankan pẹ̀, èmi mọ̀ nǹkan tí mo máa ṣe. I know what to do.
And what are you going to do? Is that a threat?
Gbogbo findings mi o, mo dẹ̀ ti lọ sọ́dọ̀ ẹ̀, mo ti béèrè lọ́wọ́ ẹ̀, ó sì ń tẹnu mọ́ pé òun ò mọ̀ kankan pẹ̀.
Anyway, gbogbo nǹkan tí ẹ sọ náà mo ti gbọ́. Èmi náà wá ń jẹ́ kó yé yín, mo dẹ̀ fi ń dá yín lójú pé màá ti ṣẹ́ mi bí iṣẹ́. Ẹ kàn fún mi time díẹ̀, tí mo bá ti parí assignment mi, màá pè é.
Kí ẹ máa ṣe? Ìwọ ṣe iṣẹ́ tiẹ̀, you go ahead with your own job. Mo wà lẹ́yìn ẹ̀.
Ṣé gan. Bye bye.
Mo tiẹ̀ like bẹ́ẹ̀ ṣe bá wọn sọ̀rọ̀ ọ̀gá. Very nice.
Kí a máa lọ.
All right, ma.
Jẹ́ seat belt ẹ o.
Okay, ma.
Ti box gbogbo àwọn boys. I better kẹ́ cooperate pẹ̀lú wa. Anything you do here will be used against you in the court of law. I say move, move. I say move. I need to
Oya, move. Tó bá ṣe mistake, máa fọ́ yẹ. Oya. Kí ló ṣe lé o? Oya, jọ.
Ẹ wo ẹ̀yin ọmọ ìyá mi, tá bá lọ máa dé padà, kò sí wèrè. Máa fẹ́ jọ. One day.
Hey, hey, oya.
Ẹni ò mọ̀ bá ló ń fọba ṣeré. Ẹkùn, ẹkùn, ẹkùn ni mí. Ẹni ò máa ta ló ń fata ẹni jó. Ẹkùn, ẹkùn ni mí, ẹkùn ni mí. Ikú ni mí, mi ò ṣe ní àmú ṣeré. Ẹ̀jẹ̀ lójú, ẹ̀jẹ̀ lójú mi. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ lójú olóró. Ikú, ikú lèrè ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ lójú ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ lójú olóró. I no dey play with my money. I no dey play with money. No play with my no play with my looks.
Ẹ̀mú kan kì í mọ́jọ́, èjì kan kì í dìbà. Níwọ̀n gbà tí náà bá ṣì wà láyé, àti kiri àti lọ àti bọ̀. Ẹni lọ sí kiri.
Ṣèwádìí. A lè ti mọ̀ tó ra gbọ́ pé kò sí nǹkan tẹ́ ń ṣe, iṣẹ́ tẹ́ ń ṣe náà lọ, kẹ́ ẹ lè ṣe explain ara yín. A ò ní kẹ́ má ṣe business yín. Ṣé wà pẹ̀lú mi ṣá? But a máa fẹ́ kẹ́ ẹ cooperate pẹ̀lú wa. The cooperate mean tí ẹ bá ti ń ṣe business yín, ẹ máa yọ tí wá fún wa tó já sí pé each trip tẹ́ bá ti lọ, ẹ láti settle wa náírà. Ṣẹ́gbẹ́ tí wọ́n fi sí.
Kékeré ní officer, nǹkan kékeré ní officer. Ta ló sọ pé kò sí gọ́ọ̀mẹ̀ntì? So ẹ tí mọ̀ mí ni, tó bá yẹ pé ẹ mọ̀ mí, ẹ ní wàá kókun wá bá mi bí. Ẹ wo àbùjẹkù dànù lèmi. Ẹ gbọ́dọ̀ tọ́jú officer tó bá wà láyé mi. So ẹ fọkàn yín balẹ̀. Ẹ tó bá ṣe nǹkan sọ́wọ́, gbọ́dọ̀ wà lọ sí.
Chief, ẹ má lọ sóò pé já o sí nítorí jẹ́ bẹ́ẹ̀ ni pé kẹ́kẹ́ máa ṣe one yes one no. Àwọn náà ní àwọn tó máa tó ń monitor everywhere o, 24 hours náà fi operate o. Tí bá tó kó kan dé iṣẹ́ tó wà kẹ́ ẹ tó di nílé láyọ̀ àtàlàfíà. Àwọn ò ṣépè o. But pé bóyá kí n fẹ́ máa sọ pé bóyá òun white yẹn, a máa dúró síta ni o.
It's alright. Àti form partnership àti wà papọ̀.
Chief, ọmọ mi ò máa orúkọ tí ẹ ń jẹ́ gangan. Èmi àti ẹ̀ a ti jọ sọ̀rọ̀. Sọ́dẹ̀ tí a agree pé wọ́n máa fún wa ní ẹ̀tọ́ tiwa. Pé kò sí nǹkan tó máa dọ́dọ̀ òun tóun ní fún wa tiwa. Mo dẹ̀ ti jẹ́ kó yé bí a ti máa máa pín torí pé ẹnìkan jẹ́ kílẹ̀ fẹ́. Nígbà tó ti sọ pé kò sí wàhálà, èmi náà ti wò pé ká mọ̀ lè máa waste time lórí ẹ̀. Mo ti wá jẹ́ kó yé pápá gan pé ẹnìkan kì í jẹ́ àwàdé o, torí pé ọ̀pọ̀ ènìyàn ló ń jẹ́ jọ̀mọ́. Ó dẹ̀ ti agree. Ló ẹ̀yẹ fi yẹ sílẹ̀ mú àà ó lóun fẹ́ ṣe irú ẹ̀sẹ̀. Tó bá ti ń dánwó ẹ̀ á pè mí, èmi á dẹ̀ pé tó jẹ́ tọ̀dọ̀ tí náà ẹ máa gbà. Kò sí wàhálà, èmi tí ẹ à no, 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 ẹ fọkàn balẹ̀. Èmi ní kẹ́ trust lórí ìyẹn pé bá tọ̀dọ̀ tí ẹ máa fẹ́. Ẹ tí ọmọ tẹ́ sọ pé ẹ fẹ́ kó wá sí ọ̀dọ̀ wa bí, ẹ jẹ́ kó wá náà. A kì í lẹ́ni ní mọ̀sàká mú kíkan náà. Tó bá ti dé bí èmi àmọ́ bó ṣe máa tòwé ẹ̀, wọ́n wà pẹ̀lú wa. Ọ̀rẹ́ síbi àrè máa ń bá ń sọ̀rọ̀ ní alẹ́ àbí láàárọ̀ ọ̀la.
Yes. Ẹ last time tẹ́ pè mí lórí fóònù yẹn.
Ẹ o.
Ẹ máa pé bí ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn, èmi náà ní tètè ń gbé padà.
Ó yé mi, ó yé mi.
Wọ́n á rò pé kó má jẹ́ orí fóònù kan, ó yẹ ká lè ríra wa pé ká pàdé ní bíbá yìí.
ríra Ẹ but kó tó di pé èmi náà pè yín yẹn, mo ti ṣe àwọn findings mi ìpè ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ fún yìí, ṣẹ́ni tó máa cooperate ni, ṣẹ́ni tó máa understand ni, torí mi ní fẹ́ tí máa sọ kẹ́nìkan tó wà máa fi rope mi later. Òye yín.
Torí tá a bá tí ì bá da nǹkan papọ̀ yìí, ẹ̀ láti máa fi kí á wò.
Bẹ́ẹ̀ni.
Kó wọ́n lọ máa ta yàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Báwo ni tẹ́ ń wò yìí? Ìlà ilẹ̀ wúlẹ̀ Kẹ́mi o. Ìlà yóò sínú gbé ni o. Ọ̀tọ̀ láyé ìlà ẹ̀kẹ́ ńlá ń gbé. Ilé wa ń bẹ̀.
All right.
Bí mo ti kúrò. Tí wọ́n bá pààyàn, tí wọ́n bá ti pààyàn lówó, àgbà kéèsì mi.
Ah, tán pààyàn.
Yes.
Level tèmi ò tó bẹ́ẹ̀ yẹn o. Jẹ́ kí n jẹ làwa ń ṣe ń bíbà yìí o. Tí pípààyàn yẹn àwọn ò kì í lọ sí level yẹn rárá. Jẹ́ kí n jẹ ni o.
Kódà látàgbà tí a lè sọ̀rọ̀ báyìí, mo ti rí àwọn máa yẹn.
Ok.
Àtijọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bá a máa jọ sí 50-50.
But ní tí mo kàn wò ní wípé àwọn people yìí wọ́n dangerous gan. You need to be very careful láti máa bá wọn ṣe. Wọ́n dangerous o.
Ìgbà tó gbé ẹ̀yìn ẹjọ́ lójú. Ọmọ ìyá mi, ọmọ ìyá mi tó mọ́ mi lójú.
Ẹ o.
Tó bá ní case tí mo tó máa yọ
Ẹ kò ti dàgbà ẹjọ́ máa mú ara yín.
Mo lè ta àwọn ìyá mi torí owó.
Ah, ó lè tó mi.
Tí a bá gbé case àkọ́ máa mọ ọmọ ìyá mi jalè. Àkíńsẹ̀ pé màá gbẹ́ kòtò fún un. Èmi kọ́ lẹ̀ wọn ọkọ́ kú.
Kò ní sí wàhálà. Ẹ máa fún mi, màá send ẹ fi kan sí. Ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe birthday. Ní next month on the 14. Màá fẹ́ kí wá síbẹ̀.
No problem.
Sí wàhálà. Àtijọ́ wa.
Jésì, jọ, ṣé mo lè rí ọjà lọ́wọ́ yìí? Ṣé mo lè rí ọjà tó máa wọ́ sí ₦10 million? Ọ̀ náà máa ṣe transfer sí nísinsìnyí ní kọ́ máa bá mi pack. Ó ṣe mo dúpẹ́. Yeah. Ọmọ ìyá mi, mo nídìí ọjà. Mo nídìí ọjà bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí. Mo nídìí ọjà. Ó mọ̀ pé owó kì í ṣe problem mi. Money is not my problem. Ọ̀ má worry. Mo nídìí ọjà tó wọ́ ti bí ₦20 million. Ah, oh good. Ó yá, jẹ́ káwọn boys ẹ̀ máa bá mi pack ẹ̀ lẹ̀. Jẹ́ kó máa pack ẹ̀, máa ṣe transfer fún wọn náà. Oh, Emeka. Emeka, how you dey, my brother? Abeg, I need ọjà. I need ọjà, Emeka. No, forget, forget. If na money matter, you know say I get money. Okay, you want cash? No problem. Oh, ₦20 million. Don't worry, I get cash. I get cash for house dey come. Tell your boys make dem dey pack am for me. God bless you, Emeka. Emeka, brother, well done. Oh, hey guy, mo nídìí ọjà. Ẹ wo bí mo ṣe ń sọ ẹ.
Kí ṣe pé dán?
Don, ah, Don. Oh, bàbá gbọ́dọ̀ pè wọlé yìí. Dídọ̀. Bàbá, ẹ mọ̀ orin. Ẹ̀yin gan ni wọ́n ń pè ní ọmọ mọ̀ orin. Ẹ bàbá, mo nídìí ọjà ni. Mo nídìí ọjà tó bá wọ̀ síbi ₦30 million. Ọ ẹ̀mí náà mọ̀ pé bàbá ní fádà fọmọ, bàbá lè jẹ́ fún mi. Ẹ bá mi, ẹ jọ, ẹ sọ fáwọn boys yìí kí wọ́n máa pack ẹ lẹ̀. Ọ bàbá, owó wà lẹ. Ẹ bá bẹ̀rẹ̀ rí mi ni, ẹ rí wípé mo kàn ń sweat. Mo ní ìdí ọjà, owó ló wò. Ẹ ṣe fada. Ẹ ṣe gan bọ. Ẹ ṣe, mo dúpẹ́. Oh! Dídán dán tí ló mọ̀ ọ́ lọ́jà láti plus 20 million tí mẹ́ta, 50 million, 10 million tí bọ̀bọ̀ yẹn ó di 60 million. Ẹ bá gbàgbé ẹ. Ọjà ti dé. Ìdíkà. Mo lè padà sórí lẹ́wù.
Oya bọ̀, not for children o.
Jẹ́ padà lọ. Ilé ìlọ́rọ̀ jẹ́.
Gbọ́dọ̀ jẹ́ o.
For the peaceful life, we got a peaceful life. When we talk about business, we must do it with faithfulness. We must do it with confidence. We must do it with humble. We must try to be loyal. Ọjà, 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 ọjà. Ìṣòwò ní jèrè. Ọjà ọmọ mèrè. Àmójú, àmójú, àmójú. Ọjà ni mo rà, ọjà ni mo tà. Owó ni kí n fi pa, èrè ni kí n fi jẹ, àtèrè àtọ́jú owó. Ọjà ni mo rà.
Hello, baba. Boss, ẹ wo, mo ti mọ ibi tó ń gbé, mo ti mọ ibi tó ń rìn sí. Even mo trace ẹ̀ dé ilé ibi tó ń gbé gangan ni. Alright, boss. Everything very very sure. Yes, boss. Okay, sir. Ìwọ máa wọ ní tiẹ̀, jẹ́ ká máa lọ.
Eré orí igi aṣẹ́kùn ọmọẹdún Túnjí, ó gbé ọjà èmi Kútì sá lọ. Mo dẹ̀ mọ̀ pé àjọ ọmọ gbogbo yín ni àbí òun mú pa. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín.
Ẹnikẹ́ni nínú yín tí ajé ọ̀rọ̀ bá símọ́ ní orí, màá jẹ́ kó mọ̀ pé Jesus Christ ò kí sọmọ mi, ọmọ Bethlehem ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Find out. Ó ti jẹ́ kí n mọ̀. Bàbá ọjà, ó ti jẹ́ kí n mọ ibi tí bọ̀bọ̀ yẹn ń wọ̀ sí. Àbí?
Yes, number 16 Ejinmi Street, ibẹ̀ ló ń gbé. Mo trace ẹ̀ débẹ̀, mo make sure pé mo get the right.
Ṣé ẹ ti gbọ́? Ẹ la etí yín. Nọ́mbà 16 Ejiwumi Street. Spanner. School. Mo fún yín ní 24 hours kẹ́ fi gbé Túnjí wá bá mi ní báyìí. Bí bẹ́ẹ̀ kọ́, Spanner. School. Ṣé ẹ la etí yín? Mo fẹ́ rí Túnjí ní báyìí.
24 hours pọ̀. Just give us 12 hours. A máa gbé Túnjí dé. Consider it done. Shoemaker ìrèrè tó wèrè ẹgbàá.
Ẹ̀yin lẹ tọjà, ẹ̀tọ́ rán wọn pé kán lọ bọjà.
Hello, sir. Mo ti wà ní site yẹn. Àwọn guys wà mẹ́ta ń ṣiṣẹ́, but mi ò rí engineer yẹn. Okay, sir. Àbẹ́yìn engineer.
Ojú ya ẹ̀fọ́ ni òkè kówó lẹ́nà.
Àwa jọ engineer lójú ẹ̀. Ṣó lẹ́sìn gọ́ọ̀mù jù? Wo bí a kì í ṣe engineer, tó bá wù ẹ́ kó cooperate.
What goes around shall comes around. Àṣesílẹ̀, àṣesílẹ̀ làwọn wá. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ onídàálẹ̀, ọ̀dàlẹ̀ onídàálẹ̀, ọ̀dàlẹ̀ onídàálẹ̀.
Where is my job? Àbí o rò pé o lè gbọ́n bí ẹni tó ń ṣọ́ ẹ? O ti rò pé ẹgbẹ̀rún Sàámú ẹ, o lè sàámú Ọlọ́run lọ́wọ́ àbí? Where is my job?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọjọ́ tí mo gbọ́jà lọ́wọ́ yín yẹn, ẹ gbọ́jà fún mi. Bí mo ṣe ń lọ, bí mo ṣe ráwọn ọjọ́ nìyẹn, bí mo dẹ̀ ṣe rí wọn báyìí tí wọ́n na ìbọn sí mi. Mo ṣe wò pé mo gbé ọjà fún wọn nìyẹn, mo kàn ná fún wọn pé wọ́n fi èmi mi lẹ́kọ̀ọ́ má pa mí. Wọ́n gbé ọjà lọ. Ẹ̀yin understand mi dáadáa.
Ìyẹn náà nice, ó nice, mo like ẹ bẹ́ẹ̀. Ọjọ́ náà bọ́ sí ẹ. O wà lè gbé ẹ̀mí ẹ̀ lé wọn lọ́wọ́. Kó o sẹ́ẹ̀fù ọjà tèmi. Ìwọ gbé ọjà tèmi lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ó dẹ̀ wà láìfà mi. Ó pè mí kó kú ju kọjá mi waste lọ. Ṣó mọ̀ ni? Ṣé wàá rí, jẹ́ kí n sọ fún ẹ, ẹnikẹ́ni tó ń ṣe irú nǹkan báyìí kò kí ń mú jẹ.
Respect, baba. Aina.
Ọláyé. Hey, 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 you. Jẹ́rìí, ẹ jẹ́ kí n sọ kí n kàn fún yín. Ẹnikẹ́ni nínú yín tó bá gbìyànjú àbó díẹ̀ tó ṣe irú nǹkan tó ṣe yìí, ikú ni kò ń ṣẹ̀ṣẹ̀ wá. Ikú ni kò ń ṣàrùn. Ẹ dẹ̀ lè tíra ẹ̀ wò. Àníwọ̀. Ṣé o fún mi mọ̀ dáadáa? Mo lè mọ̀ pé wà pẹ́pẹ́ mi jẹ́. Mo lè mọ̀ pé mo nífẹ̀ẹ́. Tó bá díẹ̀, tó bá try.
Ayé, aláyé ẹ pa.
Yeah, white.
How far?
Good. Yeah. No, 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 no.
Okay. It's my big daddy, don't worry. You're free to go.
Okay. Kuti.
Yeah.
Mo ní ìdẹ̀wò, mo níṣẹ́ fún ẹ. Tó lè máa worth at least 100 million naira.
Wow. Interesting.
Ṣe lè supply?
Even more than that. I have a friend.
Ah, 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 Kuti, I don't want that. I don't want to know where you're getting it from. Tèmi ní pé kí ọjà mi pé and you deliver to me.
Okay. Consider it done.
All right.
Good.
I'll call you.
All right.
All right.
Thank you. Ah. Big G.
Kuti.
Baba.
Sórí obìnrin yóò mọ̀ pé mi gangan ló wà nínú ògbó. Ọmọ ìṣèlú gbé mi.
Kò lè yé.
Má wọ́n rí.
100 million naira.
Yes.
Ìyẹn kéré gan. Ẹ nǹkan tèmi kàn fẹ́ mọ̀ ni, ṣé mi ni màá gbé gbogbo ọjà yẹn sílẹ̀ àbí a máa jọ ṣe ọjà yẹn gbé sílẹ̀?
Ẹ̀yin nìkan ni mo fẹ́ kẹ́ gbé ọjà yẹn lẹ̀. Torí àwọn nǹkan kan attached to that business. Ṣé rí ẹni tó fún mi ní iṣẹ́ yìí, ó jẹ́ kó yé mi pé òun ò fẹ́ rí anybody, pé torí òun ò trust èèyàn kankan. Yeah.
Okay. No problem. Nǹkan tí wọ́n fẹ́ mọ̀ sí ni sharing formula.
Ó depends bẹ́ẹ̀ bá fẹ́ ká ṣe.
Very simple. Tó bá ti ní wọ́n gbé sílẹ̀, wàá gba 70%. Wàá gba 30%.
Why 70-30? Ṣebí deal yìí, garbage in, garbage out la máa ń ṣe. Ṣe bójá yìí máa padà sọ́dọ̀ ẹ̀? Return job nílẹ̀.
But tó ń ṣọmọdé ní business yìí náà. Ó yẹ kó mọ̀ pé owó bàbá gbọ́, ìyá gbọ́, owó informant, owó ọlọ́pàá, gbogbo ẹ̀ náà la gbọ́dọ̀, owó risk involved.
That's true.
Huh?
Yeah, it's true. You're right. It's okay by me.
Deal?
Deal.
Deal?
Deal, yeah.
It's from.
Yeah, very seriously, honestly.
What do you like to take?
Òróró ni. As usual.
Ẹ̀pà Ìjẹ̀bú ni mo nílò.
Ah, èmi ò fẹ́ bàjẹ́.
Officer. Yeah. Iṣẹ́ kan tó ti wọlé o.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
100 million naira lẹ́nu.
100 million naira. Ìyẹn wà òkè.
So, wọ́n ní kí n pe àkíyèsí ẹ̀ sí bá ṣe máa execute ẹ̀.
Dọ̀, àdúrà tá à ń gbà náà ni pé kí iṣẹ́ máa wọlé, ká dẹ̀ máa rówó ń di ẹ̀. Kò sí kúlọ̀, a máa ṣe náà nìyà.
Ká máa ṣe.
Àbí so fẹ́ sọ pé ó ṣe ni?
Ok, a máa ṣe náà ni, as usual.
Àbí?
Jẹ́rìí, Ọlọ́run ló ní kó gba fọ́ọ̀mù ọlọ́pàá.
Mo mọ̀ pé iṣẹ́ tí ìbá ti máa ṣe wọ́n dàbí dán ni. Ọlọ́pàá yìí ju ọlọ́pàá lọ, a máa ṣe jù wá lọ.
Bẹ́ẹ̀ Ìwọ jáde tán wọn lù lọ.
Ẹ̀ náà. Ikọ̀ Ọlọ́run ló fi sí position tá a fi ń rówó.
Anyway, ó ṣì máa gbádùn mi jù báyìí lọ. Ikùn ẹ̀ yìí sì máa sanra jù báyìí lọ.
Ẹ̀ lọ, ó mọ̀ pé tó bá ti ń pọ́n sójú, a máa bá mú àdẹ̀mọ́ tó ṣẹlẹ̀.
Ó máa gbádùn mi. But àdúrà tá a máa gbà ní pé ká máa gbà kúrò sí wòrò ní prison.
Sí báwo la wà tá à ń control prison ọ̀hún? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Apá tó máa tún lọ́gbọ́n sí i. Bójú bá ti jẹnu àti nà.
Ọjà, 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 ọjà. Ìṣòwò ní jèrè. Ọjà, ọmọ mèrè. Àmójú, àmójú, àmójú. Ọjà ni mo rà, ọjà ni mo tà. Owó ni kí n fi pa, èrè ni kí n fi jẹ, àtèrè àtọjú owó. Ọjà ni mo rà.
White.
Fọkàn ẹ balẹ̀. Mo wà pẹ̀lú ẹ o. Sórí gbogbo movement ní pápátá òun ni mo monitor. Yeah. You see me so. Everything ni mo ń rí ibi tí mo wà o. Gbogbo bó ṣe ń lọ ni mo dẹ̀ ń rí. Ìwọ máa rí. Ẹ máa rí. Okay.
Hello, sir. Hello. Sir, sir. All right, sir. Okay, sir. I'm set. I'm set. All right, sir. All right, all right, all right. Yo. Kò tí ló pè mí sí. Now ti set.
Sí wàhálà náà, sí wàhálà, tí ò bá pè mí lẹ́sẹ̀, sí wàhálà.
Yeah. Ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lò. Gbogbo yín pátá ẹ̀ ń bá mi lọ sí station.
Ọlọ́pàá, ẹ calm down now. Nǹkan tẹ́ bá fẹ́, name it, ẹ máa fún yín.
Mo ti sọ fún ẹ, mi ò fẹ́ anything lọ́wọ́ ẹ. Gbogbo yín pátá ẹ̀ ń bá mi lọ sí station mi.
Wá ná, ta lọ̀gá tiẹ̀? Ta ló kọ́ ẹ níṣẹ́?
Máa ta rọ́bà ni.
Tí àwọn ọ̀gá tiẹ̀ bá ń bá èmi sọ̀rọ̀, wọ́n máa fún mi respect ni.
You slap me. Getting arrested. Tó bá jẹ́ ìwà, máa fọ́ ẹ lórí dànù. Ó yá rere mi. Láwọn ló pọ̀ ẹ̀ báyìí. Ẹ wá mi ṣeré lẹ́nu iṣẹ́ o. Wọ́n á ṣiṣẹ́ mi o. Mi bá yín nìkankan. Ẹrù tó wà nínú mọ́tò ìwọ gbèrè lọ gbé wá jáde fún mi.
Ricardo, calm down. Iyọ̀, take it easy. Ẹ Ricardo, ẹ máa lọlé.
Kùtù, kọ́mọ lọ́lé mi tí wọ́n kí ló kọ́ lé lé.
Mo ní kẹ́ máa lọlé. Ṣẹ́rí àtọjà àtowó, màá gbé bá yín lẹ́sìn. Iyọ̀, ẹ trust me. Mo ní kẹ́ máa Ricardo, Iyọ̀.
Don, ah, odidi ọmọ méjì kú, ó dẹ̀ jókòó síbi ó lẹ́gà o, ìkànnì bó ṣe wà yìí. Odidi ẹ̀mí ènìyàn bọ́, ó tiẹ̀ mọ̀ pé ó yẹ kó wá bá mi lé. Jọ mú bèrè lọ́wọ́ ẹ̀ ní o, kí lẹ́ni tó ń kọmíṣánná jọ tó lọ lọ́jọ́. John, mo fẹ́ kó o mọ̀ pé tó bá pa gbùrù, gbùrù á pa gbó. Tí anything bá happen láti òkè wá, ọmọ àbáǹsì orí ẹ̀ ni. I promise you that. Èmi kan lẹ́yìn fún àwọn àgbà lórí wáyé o, kò bí kọ́ kò lọ́kọjá òfin. Tó yẹ kò sí ẹ lọ́kọjá òfin. Ó dájú lọ́wọ́ tó wáyé. Ó dájú lọ́wọ́ tó wáyé.
DPO.
No, no DPO mi, ó dájú lọ́wọ́ tó wáyé.
Calm down.
No, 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 wáyé bí kọ́. Calm down for what?
Calm down.
For what?
Calm down. Ọmọ tó ń sọ̀rọ̀ yìí, accident ni, missing in action. Look here, look here. Nǹkan tèmi rò kó máa bá mi sọ ni pé bá ṣe máa ṣètò tá a máa gbé owó jáde. Let them name their price.
My friend, gbogbo nǹkan tó sọ, but still sẹ ẹ̀mí ìlànà sọ nípa ẹ̀kún sẹ́mi adìẹ tó mo gbà pé ó máa fi owó sílẹ̀ láti fi ṣe necessary thing fún wọn, but still ó yẹ kó ká ẹ lára, ó yẹ kó ká ẹ lára náà. Anyway, tówó yẹ orí sọ, màá fẹ́ kó jẹ́ ká lè ṣètò owó yẹ. Tó bá tó wọ́n so màá nílò ní àwọn family wọn, màá dẹ̀ mọ̀ máa defend ara mi lọ́dọ̀ àwọn commissioner. But kò sí accident o, because torí ẹ̀ àní special duty tá a máa pé torí ẹ̀ ní kú.
Bọ́ iṣẹ́ wọn ló ń ṣe. I pay them. I pay you, you pay them.
So lọ nìyẹn, so mo fi àbí màá jẹ́ kó yẹ pé tó bá ṣẹlẹ̀ tán, òfin á dè. Mo promise yẹ.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Nǹkan tó wó bá ṣe tì. My friend, ilẹ̀ báyìí ló máa gbé.
Ìyẹn tẹ́ ń bá léèyàn pẹ̀lú ẹ̀.
O lè ti ní mi nìyẹn, jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́.
Officer.
Yes.
Ṣo ní ìdòwò?
Yes na, o láti san now. Because láì sówó, kò sí nǹkan tí mo lè ṣe.
It's alright. It's alright. No problem. Ṣé ìyẹn ló ṣe wá?
No, ó dùn mí náà, àwọn tó fi ọmọ ojú mo fi ń ṣẹ́ gangan nì náà. Àwọn iṣẹ́ mi gan ni mo fọ́kànlẹ̀ lórí ọ́fíìsì yẹn náà.
It's alright, jókòó kí n
No, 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 má yẹ kí n jókòó. Ọ̀rọ̀ jókòó kan lè kó o sì máa tẹ̀mí lọ́wọ́ ní kó jẹ́ ká tètè yanjú yẹn.
Ok, máa tẹ̀ lọ.
Ok.
Send account number.
Lónìí àbí? Ó wà lọ́wọ́ rẹ̀ nìyà, ṣé kí n tó fẹ́ ní mi ni?
Okay, okay. It's alright.
Thank you.
Yeah. Dọ̀. Dọ̀. Ẹ èmi náà ni. Èmi Kútì ni. Ẹyẹ méjì ò kì í jẹ àṣà. Ẹ no, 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 o ṣe fi kíkí lẹ́nu. Ẹ mo kàn ní àwọn information kan láti fún ẹ ni. No, kò ń ṣe lórí iṣẹ́. Ẹ sórí gbogbo àwọn atrocities tí o ti commit, àsìkò ẹ̀san ti tó. Sórí gbogbo àwọn businesses tí mò ń ṣe pẹ̀lú ẹ, game lèmi Kútì ń play. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, game ni mò ń play pẹ̀lú ẹ. Ìkà ni ẹ o, ìkà gidi ni ẹ. Mo wá fẹ́ kí kinní kan dá ẹ lójú. Sórí àti owó pẹ̀lú ọjà tó wà lọ́wọ́ èmi Kútì, àjẹmọ́nú títí èmi ni. Wá gbọ́ o, mi wá tí rí bàbá ńlá kú bàbá anybody tó lè gba ọjà náà lọ́wọ́ mi. Good day. Correct man.
Baba, always gallant.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Mo believe pé o gbọ́ conversation mi lórí phone.
Definitely.
Ìwọ náà dẹ̀ ti rí i pé ogun ló ń bọ̀ ẹ́.
Confirm.
Now, I want you to get all the rest guys ready. Torí àwọn àgbà bọ̀, wọ́n ní èèyàn gbọ́dọ̀ fi iná sí orí òrùlé sùn. Yorùbá mi yé ẹ dáadáa. Iṣẹ́ tó máa ṣe fún mi nìyẹn. Mo drink ẹ.
Bàbá, kò séwu lóko àfi gìrì àparò. Ṣé wàá rí gìrì àparò yẹn gangan? Agbára èmi correct man ká.
That's why I like you. Mo drink ẹ.
Ẹ mọ wọn, ẹ má jẹ́ kí n pẹ́ mi nítorí guys.
Láyéláyé kò lè ṣẹlẹ̀. ₦200 million. Òun nìkan gba owó lè tún gba ọjà.
Nǹkan tó sọ fún mi lórí fóònù yìí, Kútì ń forí bẹ́ẹ̀ ó kéré inú ayé. Máa jẹ́ kí ilẹ̀ jẹ́, ilẹ̀ máa jẹ́ Kútì. Kò mẹ́ni tó ń bá ṣeré ìbáni. Máa jẹ́ kó mọ̀ yìí pé ajá tó bá wọlé ẹkùn mi, á fi ẹ̀jẹ̀ mi. ₦200 million kì í ṣọmọdé owó. Mò ń gbẹ́mí torí ₦10 million. Not to talk of ₦200 million. Kútì ń fi orí bẹ́ẹ̀ máa jábọ́. Ó máa jábọ́. Ẹ̀ officer,
Yeah.
lọ fọkàn ẹ balẹ̀. Owó wa máa jáde. Màá rán àwọn boys mi lọ. Kán bá ń gbé wá síbí. Tó bá ní bàbá, máa pa. Tó bá bímọ, máa pa. Tó bá níyàwó, máa pa. Tó bá Tó bá ní bàbá máa pa, tó bá lẹ́gbọ̀n bàbá máa pa, tó bá ní ìyá arúgbó nínú ilé wọn àjẹ, tó bá ládìyẹ nínú ilé wọn máa pa, ẹran nínú ilé wọn máa kú. Èmi tí mo sọ bẹ́ẹ̀, kò mọ̀ bí ó ṣe forí bẹ́ẹ̀ tó bá yẹ kó mọ̀ mí àṣà jìnnà jìnnà jìnnà.
Don. Don. Mo wá promise ẹ, màá fún ẹ náà boys mi, wọ́n á tẹ̀lé àwọn boys mi kí wọ́n á lè ní agbára tó gbé níbí báyìí.
Ó fún mi, ó fún mi, èmi máa ṣe ìdájọ́ wọn.
Ọkàn balẹ̀.
This is not away from my house. Don't smoke it, move it away from my house. Get out. I said get out. What's it?
Sir, ẹ jẹ́ gbọ́ explanation.
Explanation, my foot. What do you have to say?
I tried my best.
Hey, shut that your dirty mouth. You try your best, but your best is not enough. Kí ló dé tí wo kì í wo àwọn tó kù ẹ? Can't you be smart for once? Can't you be smart for once? Mo gbé ọjà fún ẹ and you have the guts láti wá sọ fún mi pé wọ́n gba ọjà lọ́wọ́ ẹ. Wípé wọ́n gba ọjà lọ́wọ́ ẹ, ọjà ti tèmi, ọjà ti tèmi, and you know the consequence. You know the consequence. Ọjà mi mà ní. You know how much it worth? Look here. Ọjà tèmi kọ́ ló gbà lọ́wọ́ ẹ̀. Ó mọ nǹkan tí mo lè ṣe. You know me very well. You know me too much. Ó máa bá mi wá owó mi àbọ̀jà mi. And that's just the fact. Sorry for yourself. I don't go with my money. Look here. Look here. This is not your first time. I know what to do with you. Very soon, and very soon, you are a dubious person. Get out! I want to see you. Get out!
Ọjà, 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 ọjà. Ìṣòwò ní jèrè. Ọjà. Wọ́n mẹ́rin. Àjò, àjò, àjò. Ọjà ni mo rà, ọjà ni mo tà. Owó ni kí n fi pa. Èrè ni kí n fi jẹ. Àtèrè àtọjú owó. Ọjà ni mo rà. Àtọjú owó. Èrè ni kí n fi jẹ.
Jurif Production.
What goes around shall comes around. Àṣesílẹ̀, àṣesílẹ̀ làwọn wá. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ onídàálẹ̀, ọ̀dàlẹ̀ onídàálẹ̀, ọ̀dàlẹ̀ onídàálẹ̀ ooo. Ẹ̀yin lẹ kó lè wájà ẹ̀tú polóko wá. Ẹ̀yin lẹ tọjà ẹ̀tú rán wọn pé kán lọ gbọ́jà. Ọ̀dàlẹ̀ onílé méjì, ilẹ̀ pẹpẹ ilẹ̀.
Eré orí igi.
Àṣekù ọmọ ẹdun.
Eré orí igi.
Àṣekù ọmọ ẹdun.
Àṣekù. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ìjọ yìí. Ta lẹni tó lead ìjọ yìí gangan?
I'm the one. Kí ni mo lè ṣe fún yín? Jẹ́ kí n máa bá tèmi lọ.
Mr. Man, there's nothing we need from you.
Ẹrù òfin tó wà nínú ẹtú ẹ
Ohun tó ń jẹ́ kó yé mi ni wípé ìjọ tí o di ọ̀rọ̀ àtòjú bá fojú kojú, ìjọ náà lẹ́wọ̀ ojú bàjẹ́. My name still remain Ikú. Ikú tán lé.
Ọmọ ojú yẹrẹ.
Èmi gangan ni Ikú tán lé, ọmọ ojú yẹrẹ. Tí mò ń gbapá ajá lọ́wọ́ pákẹ́rẹ́, mo tún ti gbapá ajá náà lẹ́nìí. Mo gbọ́dọ̀ gbé fún pákẹ́rẹ́. Tí wọ́n bá rán yín níṣẹ́ dé tòrótòró, ẹ̀yin ò ṣe kọ́ kẹsàn pé ẹ lọ kí wọ́n rán ọmọ tiwọn.
Táwa lọ́wọ́ ṣe dé tòrótòró àbí wọ?
Don't fear me. My mind is brutal. I will brutalize you.
Where with your brutality? I will gun you down.
Ìyẹn ò ṣe ni mọ́. Àfọlá, Àfọlá, Àfọlá.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ bàbá ìjì, afẹ́fẹ́ lẹ́lẹ́ bàbá ìjì. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ bàbá òjò, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ bàbá.
Ricardo. Mo wà pẹ̀lú yín your temper. Èmi tí mo invite ẹ wá sí wa pé ká wá sọ́fíìsì ẹ white. Tí ò bá ní good reason mi lè invite ẹ wá síta. Sórí àwọn kankan wà tí mo fẹ́ kó yí ẹ. Ẹ Ricardo, àwọn nǹkan tí ò yé ìwọ pẹ̀lú ìkejì ẹ ó pọ̀ jù.
Ẹ go straight, ẹ máa lọ síbi tẹ́ ń lọ straight ló ẹ má máa.
Ok, Ricardo, Kútì ló pa bàbá àti ìyá ẹ̀ pẹ̀lú iyọ̀ fúnra rẹ̀. Kútì ló pa bàbá àti ìyá ẹ̀.
Wọ́n tún lè máa pè ní shark. Shark náà tún shark lọ sí. Iṣẹ́ ńlá ni mo ṣe débẹ̀ o. Ní agbára.
Boss, tá bá ti lo action B yẹn tán, the next line.
Yorùbá ní tọmọdé bá tó lọ́kọ, tọmọdé bá tó ládàá, that is the time for do as I say.
Yes, boss. Yes, boss. Thank you, sir.
Surprise package. Ilé tó tún wá wáyé tó wá kó ìyàwó àtọmọ wá. One week. That's very nice. Yeah, that's very nice. Ẹ wá lọ wo bọ̀bọ̀ tó ló fẹ́ bá mi get pé ó ṣe generator yìí.
Wow, ẹ dẹ̀ káàbọ̀, ẹ kú rìn. I'm so surprised seeing you this day. You're welcome. Ẹ dẹ̀ kú tọ́jú àwọn ọmọ mi. In fact, mo rí ọwọ́ ìtọ́jú yẹn gan ní ara wọn. I'm so very happy. Ẹ ṣé.
Ọlọ́run Ẹ ṣé jàre, Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa. Àwọn tèmi náà ńkọ́?
Àlàáfíà la wà.
Ẹ wo, èmi náà kan máa ń wà níbí báyìí, mo fẹ́ wá rí yín, mo fẹ́ wá rí yín, but ẹ mọ̀rọ̀ daddy wa. Kò kí ń jẹ́ ká jáde lẹ́yìn ṣọ́ọ̀bù bá ilé mi. Ẹ wo, daddy wa kàn sọ pé ẹ kẹ́rù o, à ń bọ̀ wá sọ́dọ̀ yín.
Wow, I'm so surprised seeing you. I'm happy.
Bá a ṣe wá wáyé, ọ̀sẹ̀ kan gbáko báyìí la máa lò níbí báyìí.
You don't mean it. Irọ́ ni. Ah, in fact, tẹ́ bá lè lo ọ̀sẹ̀ 3 gan-an, ilé nílé yín o.
Tírísì yẹn ti pọ̀ jù o. Ẹ jọ̀ọ́, bá mi wo àwọn ọmọ yẹn tó ti máa dánú lérò.
Okay, let me do that.
Ẹ ṣé gan ma.
Yes.
Like I'm saying, mo máa ṣe àwọn business kan fún ẹ.
Ò ní lè ṣe irú àwọn business táwọn ń ṣe. Òun ti ní a good plan fún un. Tó yẹ pé àtàtì wà tí àwọn bá padà, ó máa rí àwọn nǹkan tí mo ní nílé fún ẹ. Wọn náà lè máa wà happy pẹ̀lú ẹ. Ìwọ ṣáà máa worry. Ọ̀làjọ́ mi. Báwo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀ sí? First of all, ó wọnú ilé, ó knock, ó tún wá wọnú ilé tán, ó kí mi. Ṣé mi deserve kíkí mọ́ lọ́wọ́ ẹ̀ ni? Ó tún wá láyà láyà, ó gbé ẹsẹ̀ sórí ṣí ẹ̀. Ṣé o mọ ẹtí mo ra ṣé àìṣá?
Ṣá, mo ní kí ẹ yaṣẹ́ fún mi. Ẹ sọ fún mi pé erin ò kì í fọ́n kí ọmọ ẹ̀ tún fọ́n. Ṣèbí nígbà tẹ́ni bá wà láyé ló láǹfààní àti fọ́n.
Ẹ shut up! Ẹ má bá wọn dánwó àṣà yẹn mọ́ o. Erin mi máa wà láyé, ọmọ mi á fọ́n, kódà ọmọ ọmọ mi á tún padà fọ́n. Jẹ́ kí n sọ kéde kan fún ẹ o. Tó bá láwọn kan tó lọ ń gbẹ gàràgàrà, tó lọ ń gbé ọ̀fẹ́ tó ní tọ́bi òṣòro. Ọjọ́ òun lọ dákàrà tiẹ̀ dákàrà ẹni òun. Ó wá lọ nílò ibi kì í yaṣẹ́ bẹ́ẹ̀. O ò tí tó yaṣẹ́. Eṣinṣin ni ẹ́. You are too small for this job. O ò tí tó yaṣẹ́, kò lọ ní sùúrù fúnra rẹ̀. Kò gbẹ́sẹ̀ burúkú ẹ̀ tó lórí iṣẹ́ fún mi. Useless people. Ẹ máa bínú tiẹ̀ jàre. Torí ní àwọn ìkọ̀kan bẹ́ẹ̀ àwọn tájọ́ ń ṣiṣẹ́ yìí, ó ní wọ́n máa ń gbálẹ̀ gan lórí burúkú lélẹ̀.
Ṣáà. Ṣé wọ́n kí mo wá ṣeré níbàyìí? Erin ò kí ń fọ́n kí ọmọ ẹ̀ tún fọ́n. Ṣèbí nígbà tí erin bá wà láyé ló máa fọ́n ló máa tún fọ́n.
Ẹ mo máa yaṣẹ́ fún ẹ.
Are you? Ṣé wọ́n kí mo wá ṣeré bí ni? Ìgbà tí erin bá wà láyé ló láǹfààní àti fọ́n. Ó mọ mò ń gbọ́nu lé yẹn.
Ah! God! God! Ah! Ah!
Ṣé wàá rí lẹ́yìn ìgbà yẹn, ó wá ń rún ẹ̀yìn ní iṣẹ́ dé tòrútòrú tí àwọn ọmọ àtìyàwó títí ẹ̀ dé wà nílùú òyìnbó.
Ricardo, this is not the time for you to do this. Èmi àti Kuti a lè help ẹ. We can turn things around and get Don and make him pay for everything he has done.
Take it easy. Ẹ jẹ́ ká plan ahead.
Vanessa make you jojo, ọmọ tó ta ọmọ tó pẹpẹ like rodo. Yeah, mo máa mú ẹ̀wọ̀ ìgboro, make we bust down tàbí àdàkójó. Vanessa make you jojo, ọmọ tó ta ọmọ tó pẹpẹ like rodo.
Oh na, oh na, na. DJ Chevy, keep on this one. They call me Kilo. Hey, hey, oh na na. Yeah, I think we're getting down tonight. Me, I think I'm getting high tonight, yo. Where my ladies them dey? Echo shayo, but I make my guys them play. Sure, yeah, yeah. Say we getting high tonight. I think I'm getting down tonight, yo. Where my ladies them dey? Echo shayo, but I make my guys them play. Oh yeah, allow me to spend my money, 'cause shayo dey my body, and I will get the money. They poki, po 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 po. I go spend my money, 'cause shayo dey my body, and I will get the money. They poki, po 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 po.
Ó pọ̀ létí o tún wúwo lọ́wọ́ ẹlẹ́ anybody tí kò bá ti náwó anybody tẹ́lẹ̀ fẹ́ anybody lóhùn anybody tẹ́lẹ̀ fẹ́ anybody lóyún. Yeah. Ẹ fún mi lọ́mọ bíi 20 torí mi ò lè wá kú ojú dẹ́tí dẹ́tí. Kẹ́ni sí iná bí àtẹnu wọn lè ṣe bó ṣe wẹ̀ ṣáà dẹ́tí kejì. Ó pọ̀ kí ló fi nà lórí kọ́ńbò fọmọ mẹ́ta nínú kọ́ńdò. Ọ̀nbù apáwò ra mọ́tò bọ́tà bàtà girlfriend ẹ̀ what you gon do? Kí ló fi nà lórí kọ́ńbò fọmọ mẹ́ta nínú kọ́ńdò. Ọ̀nbù apáwò ra mọ́tò bọ́tà bàtà girlfriend ẹ̀ what you gon do?
I think we're getting down tonight. Me, I think I'm getting high tonight, yo. Where my ladies them dey? Echo shayo, but I make my guys them play. So yeah, yeah. Say we getting high tonight. I think I'm getting down tonight, yo. Where my ladies them dey?
Tí ó ní ikú dọ́tà.
Jọ, èyí tó bá mi sọ lórí fóònù yẹn ò yé mi gangan. Mo fún ní pé kémi àtẹ̀yìnrà ká ṣe ní tòtàtì.
Bàbá, nǹkan tí mo sọ yẹn náà mo ṣe ń sọ, and I will continue saying it. Iṣẹ́ yìí ti sú mi. I'm tired of this work. Owó pẹ́ wà gbòòrò, àwọn bóyá ti ń gbàwó, wọ́n ṣe bó ṣe wù wọ́n. I want to join them there.
Jọ, mo fẹ́ máa gbowó ọpẹ́ mi.
Yeah.
Ṣé o ti rò ó dáadáa?
Fine, mo ti rò sọ́tún, mo rò sósì, mo ti in short, mo rò sí every angle. Then I know what somewhere. Ẹ jẹ́ já ẹsẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n kò ṣẹlẹ̀. Kò sí SARS mọ́ ta. Kò sí SARS kankan ta mọ́. Àwọn abọ́ ìsìn flẹ́jọ a ti ṣe bó ṣe wọn, a lè ṣe falafulu, a lè ṣe yàrá jolo. I want to become another born by myself.
Ratata! Yeka! Yeka mi yana, let's go! Let's go, Ginger! Come on!
Àárín kọ́.
Come on, let's go! I'll fuck you up! I'm the school boy! Let's go, Ginger!
Wà á nù sàlẹ̀.
Come on, let's go! Come on! Ratata! What a day, man, son now!
Nobody go fuck
Hey, yàrá yàrá yìí! Ẹ sọ náà! Ẹni máa kú máa kú ni o! Ẹni máa yẹ máa yẹ! Ẹ sọ!
Bí ọtí ẹ̀.
I still want to be a free guy now. Fẹ́.
Eégún tó máa jó bí lédè òtí sí ológbòjò ní bàbá egungun. Ṣé níbi tí mo ti gba ọjà tí mo gbé sínú mọ́tò, bí mo ṣe ń dé jọ́sìn àtàwọn ọmọ yín tí wọ́n jáde síbi tí wọ́n gbé jà wá, èmi kò gbé jà kó wọn, ṣùgbọ́n wọ́n fẹ́ kí n jábọ́, Ọlọ́run ò jẹ́ n jábọ́ níwájú mi. Mo wá jẹ́ oyé wọn wípé lẹ́nu o, lẹ́nu o, ikú tèmi àfọlá àfọlá ẹ̀, torí pé ọ̀la ọ̀la tán nínú ọjọ́. Bàbá, ẹ bá wọn sọ. Ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀ kó jura wọn lọ. Ká ní mi ò ṣẹ̀tọ́ mi sí i ni àníbóyá yẹn, ṣùgbọ́n mo ń ṣẹ̀tọ́ mi ní gbogbo ìgbà. Ẹ má yẹ kó gbé yẹn wá mọ́ o, àtọ́ba tí o wá bá ń bẹ̀. Bàbá, ṣó possible ni kéèyàn lẹ́bọ̀ọ́ sórí train tó dẹ̀ kiri ẹ̀wọ̀n ní police station?
Èmi àti ẹ̀ òṣìṣẹ́ mọ́ra, ó dẹ̀ yà mí lẹ́nu pẹ̀lú ohun tó ló wáyé yìí. This is not the first time tá a jọ ń ṣiṣẹ́, àdẹ̀ṣẹ̀ máa bára wa plan irú nǹkan báyìí. Gbogbo àwọn tó yẹ kí n settle ni mo ti settle, gbogbo àwọn tó yẹ kí n fi sí road ni mo fi síbẹ̀. How come táwọn kan ṣe máa wá attack ẹ lọ́nà pé kó má kọjá? Ó yà mí lẹ́nu o, but kò tí ì bàjẹ́ jù simply because èmi náà ni mo sì ń jẹ́ DPO, èmi sì lọ̀gá wọn níbẹ̀ yẹn. Fọkànbalẹ̀, ibi tí ọ̀rọ̀ yìí ti wáyé, màá ṣe investigation ẹni tó yí ọwọ́ mi dà, because gbogbo ibi tó yẹ kí n set sí ni mo ti set sí, gbogbo àwọn tó yẹ kí n fún lówó tí mo settle, gbogbo ni mo ti settle. Mi ìmọ̀ tó wá faru eléyìí, but fọkànbalẹ̀, màá ṣiṣẹ́ lórí ẹ̀, irú ẹ̀ ò dẹ̀ ní wáyé mọ́.
Impossibility ò sí nínú dictionary, kò sẹ́ni tí mi ò lè pa. Ah, orúkọ mi máa ń rò mí ni ikú tó ń gbékú mi, ikú tó ń pakú jẹ. Èmi ikú gangan fúnra mi ń dẹ́rù bara mi. Ẹ sọ fáwọn guys yìí wípé èmi ikú o, I'm deadly as a snake. Tí bá bá ìtì wọn, ibi tí bá ti ṣá wọn jẹ báyìí, ibẹ̀ gangan ni wọ́n máa kú sí, wọn ní délé wí. Ẹ bá gbé envelope DPO fún wọn, báyìí bá ń ṣe náà nìyẹn. Ẹ mú mi.
Ṣó fagbó ni? Ṣé o ti jọ jẹ ni? Ẹ definitely ó dàbẹ̀ ni pé o ti lo overdose.
Báyìí kọ́ tó jù lọ ni lójú bó ṣe wà yẹn náà lọ ni.
Iyọ̀, ọ̀rọ̀ yìí ti yé mi. Lóògìá! Look at me very well.
I'm not joking with you guys. Àánú àwọn òbí yín ló ṣe mí. But níbi tẹ́ wá bá dé yìí, I give no goddamn fuck.
Bí tó da ẹ láàmú, bí tó da ẹ láàmú, ṣé àwọn sáà bá ẹ ṣiṣẹ́? Ká mọ èèyàn tó jẹ́, táwọn ẹgbẹ́ kà yẹn, táwọn ẹgbẹ́ owó inú ẹ̀ ojú tèjù lọ. A lè máa kí alex tó yẹn, àwọn wá bá ẹ. Sí ìbọn yẹn kọ̀ọ̀kan lè tó lè yàtọ̀ sí.
Look here, look here, let me.
Say, I explain what? Dọ́ ìkànnì èèyàn burúkú dé. Ìwọ kọ́kọ́ la dá tó fi mí yàn. Dọ́ ó pa bàbá wa láti kékeré. Ó wá tọ́jú wa. Ó wá ń rán wa níṣẹ́ ilé. Ó rán wa níṣẹ́ dé tòrútòrú. Iṣẹ́ tó bá lè dé kó dé, tó bá máa kú kó kú. Dọ́ọ̀ iṣẹ́ tí o lè má ràn mọ́ ẹ. Gbogbo àwọn ọmọ tí ẹ wà lóyìnbó. Ẹ owó ẹkún, owó ẹ̀jẹ̀ ló fi wọn lọ́wọ́ yìí. Dọ́ọ̀.
What?
I told you. Oh yes. Èmi mo rán Kuti sí ẹ. Má jẹ́ ojú ẹ lójú.
But Kuti, mo fi inú tán yẹn, ó jẹ́ dà mí.
Ó máa rí bẹ́ẹ̀, ṣọ́ọ̀bù kó máa rí bẹ́ẹ̀. Èèyàn tí ọ̀gá máa padà lẹ́yìn ẹ̀ kò ní gbúrú ẹsẹ̀.
Ṣé ẹ yóò máa ní lọ́wọ́ ẹ̀ ẹjọ́ ti pọ̀ kí ẹ tẹ́lẹ̀ ọ̀bẹ ẹ̀.
Take it easy.
Wọ́n ti sọ̀dà ó ní iṣẹ́ tó ń ṣe òun ló máa ṣe wọ́n á fi là ẹ̀mí náà lè máa kú sí ẹ̀mí náà lè máa kú sí.
Bó ti rí nìyẹn o.
Bó ṣe rí nìyẹn.
Sáfìlẹ̀ kò sí yàtọ̀ ńbẹ̀, bó ṣe rí nìyẹn.
Ah, tó bá rí bẹ́ẹ̀ yẹn, ó léwu ńgbà yẹn. Ah, tó bá ti kọjá pé kí wọ́n clear ọjà, kó dẹ̀ clear road fún wọn. Tó bá ti ń di pé òun involve nínú díì tí wọ́n ṣe yẹn, ìyẹn léwu. Amòfin ni wá. A dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òfin wa, a tún jágbófinró. Ah, that is too dirty. Ah, ní ọ̀dà rárá. Àbí kí ni ẹ rò pé mò ń sọ? Láti involve nínú ẹ̀ pé kánjọ máa kó wọn lọ sí, ah, ìyẹn ò dá, ìyẹn ò dá.
Èèyàn kì í dàgbà kọjá mistake ẹ̀.
Okay.
So kò dẹ̀ sí ẹni tí ó kọjá àti advice. Ọ̀rọ̀ tẹ́ sọ, inú mi dùn pé ẹ advice mi.
Okay.
Mo dẹ̀ máa mú lò.
Okay.
So nǹkan tẹ́mi kọ́kọ́ believe ni pé since tó jẹ́ pé a jọ ń ṣiṣẹ́ yìí ní 70 by 30, tá a lè gba 40 by 60 sometimes. Pé ó yẹ kémi náà put effort mi ká lè mọ̀ pé èmi náà ń support wọn.
Ah, ẹ nídìí àti put effort tó bẹ́ẹ̀ yẹn o. Ah, you don't need to, wọ́n máa rò pọ̀ à. Tí o because tọ̀rọ̀ yín bá lọ backfire, orí ẹni tó wà níbẹ̀ ló máa dúró lé lórí. So tó bá ti kọjá pé wọ́n clear road, ẹ̀ẹ́n tó jẹ́ tọ́ tiẹ̀ tó dẹ̀ máa bọ́ sọ́dọ̀ tèmi náà, wọ́n rọra fún wa ní belenja yẹn, it's okay. Because tó bá lọ di pé wọ́n capture wọ́n sìn, gbogbo àná máa wà involved. So please, ẹ jọ̀wọ́ nínú pé ẹ tún ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀lé wọn, tún lọ tún ọjà mi gbà lọ́wọ́ àwọn tó ẹ tajà fún. Ah, that is too bad. Yẹn ò dáa. Àbí ọ̀rọ̀ tí mo sọ ò yé yín?
No, ó yé mi, ó yé mi. I love that. Gbogbo bẹ́ẹ̀ tó bá mi sọ̀rọ̀ yẹn, mo lè appreciate pé mo rẹ́ni tó bá mi sọ̀rọ̀. Èmi náà dẹ̀ máa mú lò. Ẹ ṣé gan, mo dúpẹ́ pé má bá wọn dá sí gbogbo.
Ẹ má bá wọn dá sí gbogbo yẹn.
Ọ̀nà bo lẹ ní ìlú tẹ́ bá kú mi?
Ọ̀nà báyìí mo fẹ́ gbà. Ṣé bá alájọ máa máa lọ ni?
Mo fẹ́ mọ́tò yín ní fọ́ọ̀tù lónìí.
No, ẹsẹ̀ ibi ẹsẹ̀ mọ́tò yẹn ó ṣe kíní, so wọ́n fẹ́ bá mi ṣe, mi gbé mọ́tò wá.
Ok.
Ẹ so ẹ máa lè gbé mi dání.
No, mi ò tẹ̀lé sọ́nà abẹ́ mo change mind mi. Mo fẹ́ ya site ọ̀dọ̀ mi ní.
Ok, ẹ ní site kan bí báyìí.
Ẹ mo máa ń kọ́ ní site kan ládùúgbò.
Ok, no problem.
Ẹ so kí n máa ṣerú ẹ̀ mọ́.
Ah, irọ́, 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 ìyẹn ò dáa, ìyẹn ò dáa.
Mo wọ̀ náà pé èmi náà rò ọjọ́ kan pé kò kí n ṣerú ẹ̀.
Ìyẹn ò dáa.
No problem.
Ìyẹn ò dáa, ìyẹn ò dáa.
Ẹ̀lú àmùdá, àmọ̀dé site ẹ̀ kún tẹ́ ẹ̀ kún ẹ wá bo ẹ̀dẹ̀kún lé ẹ̀ tún clear wájú site. Tó bá yẹ máa ní wọ́n yàn jẹ pẹ̀lú pò, but mo promise yẹ tí n bá débi ìrọ̀lẹ́ ọ̀la tẹ́ ẹ̀ bá clear gbogbo wájú lé kẹ̀rẹ̀ kún fence mi ní ọ̀dà tó tẹ́ mi lọ́rùn, wàá pẹ́ ń ga dúró. Mo promise yẹ, wàá pẹ́ ń ga dúró. Kí ló ń ṣe ẹ̀ náà? Ìyẹn mo ń bọ̀. Ìyàwó ẹ bímọ òfin wá site àbí? Ìyàwó tí ẹ bí mo fowó ṣe owó sẹ́mi ṣe kó máa bí.
Goes around shall comes around. Àṣesílẹ̀, àṣesílẹ̀ làwọn wá. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ onídàálẹ̀, ọ̀dàlẹ̀ onídàálẹ̀, ọ̀dàlẹ̀ onídàálẹ̀.
Dídí Kúnlé ló para ẹ̀. Ó ló para ẹ̀. Because ìgbà tí mo ti rí kó ti ń bá Don ṣe dirty game ni mo ti sọ fún un pé òun ní ìdí eléyìí náà. Wọ́n ní business tó ń bá Don ṣe yìí kò yẹ kó má bá ṣe ní business yìí náà. Simply because wàá ti rówó tiẹ̀ níwọ̀nba. Ká ṣe fàájì, kí ló tún dé? Òun lọ bá ṣe dirty business. Mo dẹ̀ pé lórí fóònù, mo wọ́n ẹ̀, mo tún invite ẹ̀ wípé dípò Kúnlé ní tó ń ṣe yìí kò lè lẹ́yìn tó dáa, but kò gbọ́, ó ló para o.
Ẹlẹ́ṣẹ̀ kan ní lọ́la ìjìyà. Ever since tí mo ti ń ṣe business tí mo ń ṣe, mi ò lérò pé mo dá ẹ̀kọ́ anybody rí. Nítòótọ́, work before pleasure ni mo máa ń ṣe. Pleasure after work. Ṣùgbọ́n bí mo ṣe wá ń jayé mi tó, mi ò jayé aláyé máyé. Any business tí mo bá ṣe, any deal tí mo bá ṣe, tí ẹ bá ti rí gain tèmi, títa àwọn boys mi kì í fún wọn. But ṣẹ́rí Don àti DPO, selfishness ló ń dá wọn láàmú. Àwọn tí wọ́n ronú àbí tí wọ́n ponúponú pé okay fine, àwọn fẹ́ rajà lọ́dọ̀ Don, wọ́n fẹ́ ṣòwò mi.
Wọ́n gbowó wá, wọ́n fẹ́ fi ṣòwò, but Don ò rò wípé àwọn tó gbowó wá yẹn, wọ́n gbọ́dọ̀ jèrè. Ò jẹ́ kí wọ́n délé. Èrè nǹkan tí wọ́n fẹ́ jẹ, ò tún jẹ́ kí wọ́n rí jẹ. Ọjà tó tà fún wọn, ò tún gbà, ò tún gbẹ̀jẹ̀ wọn rẹ̀.
Kódà.
Who does that?
Ikú, ìgbà tí Don ṣì wà, ó invite mi pé kí èmi náà wá bá wọn máa ṣe irun game. Mo ní no, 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 no. Ìwọ̀nba owó tẹ̀ ń fún mi yẹn, ká ṣe fàájì, ká wọṣọ, ká tọ́jú ara wa, ká múnú ara wa dùn. It's okay for me. Torí invite mi kí n wá, mo ní mi lè ṣe. Ah, ká ra ta ọjà fún yìí, ká tún lọ dùbú ẹ̀, ká tún gbà, ká tún pẹ̀lú wọn. Ah, mo ní mi lè ṣe o. DPO Kúnlé ló parẹ́ o, kò jù bẹ́ẹ̀ lọ.
Kì í ṣàbùkù. Ìwọ tó bá ti fi idà pààyàn, wọ́n gbọ́dọ̀ fi idà pa ẹ́.
Bẹ́ẹ̀.
No, no, no. Kò dìgbà tí a bá ń sọ wípé kí DPO yẹn, idiot yẹn, ká sọ pé kó sùn sí ayé olùgbàlà. Ó dá èmi lójú wípé àìmọye èèyàn ló ti parẹ́ kúrò di ayé. Nígbà tí wọ́n rẹ̀ ti pa òun náà sí, ó dá mi lójú wípé ó ń sunkún níwájú Ọlọ́run lọ́wọ́ ni.
Ó ń sọ ni.
Ẹ jẹ́ kó sunkún mẹ́. Ẹ má pìtì wọn.
Ìyẹn ti lọ nìyẹn rí.
Ẹ jẹ́ ká láyé máa ṣayé lọ.
Ikú nípa tìbí yẹn, as usual.
The DPO.
Nìyẹn.
Owó yìí.
Owó yìí.
Owó, owó yìí.
Lẹ́yìn owó, owó náà tún ni.
Lẹ́yìn owó, ikú ló kù. Torí tí èmi bá ń ṣe nǹkan lọ́wọ́, anything tí mo bá ń ṣe, tí anybody tó bá cross lane mi, tó sọ pé mi kú òní kọjá, sáré pa kíákíá.
Ọ̀mí wà jẹ́ kí mi kọ́kọ́ gba owó yẹn náà kí n tó dé.
No, ẹ ti ẹ lè fún mi, bàbá ẹ dùkú, ẹ dùkú mi.
Ikú.
Yo, we be fighting, we no sleeping every day. Yo, you the rhino, we the hustle, fight again. No pain, no gain, no. Baba lókè fèrè sí iṣẹ́ mi. Lọ́lọ́jà mi jẹ́. Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi kí èmi. Ire olókùn, ire ọlọ́lá, ire gúúsù, ire àríwá, kó wá mi wá. Àgbẹ̀ ló làró, àlùkò ló lóṣù, lékelèké ló ní ṣẹ́ṣẹ́ pọ̀. Lọ́lọ́jà mi jẹ́, lọ́lọ́jà mi jẹ́, lọ́lọ́jà mi jẹ́. Èrò tí yóò jẹ́jẹ́, ẹ bá mi kí èmi. Ire o, ire. Ibi ajé lémi dé, nù pé lájé lémi dé. Ibi ajé wá ní wá ní nù pé lájé wá mi rí. Ibi tájé dé tó takú tí ò lọ mọ́ nù pé lájé tẹ̀dó. Ajé wá sílé àwa ṣe bùdó. Ìwọ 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 ìwọ. Yo, we be fighting, we no sleeping every day. Yo, you the rhino, we the hustle, fight again. No pain, no gain, no. Baba lókè fèrè sí iṣẹ́ mi. Lọ́lọ́jà mi jẹ́. Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi kí èmi.
Ajé lémi dé, ibi ajé wá ní rí iná pé lájé wá mi rí, ibi ìtajé dé tó takú tí ò lọ mọ́ iná pé lájé tẹ̀dó. Ajé wá sílé
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.